Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kò sí bá ti lè gbéra ọmọ tí wọn lọ́wọ́ fi wọn pamọ́. Láàbẹ̀ àsìkò yìí bí Aláàjì Ṣẹ̀fẹ̀ Àlàó kíbi tẹ́ bá wà, ẹjọ́ ẹ dìde.
Aláàjì wa Ṣẹ̀fíù Àlàó bàbá oko, wọn ní kẹ́ máa bọ̀ wá síwájú.
Àhà, Aláàjì Aláàjì Abbas Àkàndé Òbí Sèré dà?
Ẹ dá àwọn àgbàlagbà dúró. Bàbá tó síbẹ̀.
Wọn wà bí i.
Òun á máa dúró lórí
Tí wọ́n dìde káàrí wọn níbi tí wọ́n wà.
Yóò wá lọ ẹsẹ̀ bọ̀.
Ó dà ẹ̀ẹ́ olókọ̀ yìí wọ́n lè àfìlà tó dídì ojú àmọ́.
Ó ti dàbá mi.
Aláàjì Abbas Àkàndé Òbí Sèré.
Kò tí kọ́ ẹni kan kí ló wá sí sẹ́kọ̀ọ́ wọn ti pẹ́.
Alhamdulilayi rabbil alamin. Báyìí Aláàjì Abbas Àkàndé Òbí Sèré, àwọn kí bàbá mi dé pẹ̀lú Ṣẹ̀fí Àlàó.
Ó ti débi tẹ́lẹ̀, ó ti débi.
Wọ́n ti débi. Ẹ̀ẹ́.
Aláàjì wa Ṣẹ̀fíù Àlàó bàbá oko.
Adúpẹ́ fọlọ́wọ́n wa. Ààrẹ mi, ààrẹ mi.
Ẹ lọ kí bàbá.
Ẹ kí bàbá.
Ẹ kí bàbá.
Ẹ tuntun
Ẹ tún lọ kí wọn lẹ́ẹ̀kan sí. Aláàjì wa Ṣẹ̀fíù Àlàó bàbá oko.
Alhamdulilayi, ẹ lọ jókòó.
Ẹ̀yin mídíà, ẹ bá sọ ẹ̀yìn.
Ẹ jókòó sẹ́bi kábíyèsí wa.
Ẹ bẹ́ẹ̀ lè gbé kámẹ́rà bo àwọn èèyàn lẹ́nu.
Báyìí.
Báyìí ètò náà ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ wọ́n ti sẹ̀rọ̀ lọ́bẹ̀ tí lọ wọ́n.
Ẹ jọ, ẹ bá mi wá nàbọ̀ Muhammad. Short speech. A máa gbọ́ ọ̀rọ̀ lọ́wọ́ bá Aláàjì Ṣẹ̀fí Àlàó rẹ̀.
Bàbá oko irisẹ́.
Ìpàdé Abẹ́lẹ́jì wa Sule Kúdẹ́lẹ́tì.
Aṣíwájú gbogbo ìjọra.
Sulaiman Ṣèyí, secretary. Gbogbo yín la kí.
Akí Aláàjì wa Kamalide Babi.
Gbogbo ẹ̀yin.
Aláàjì Bush Akiyi. Aláàjì wa Kókó Zaria Zaria Akiyi púpọ̀.
Gbogbo ẹ̀yin branch chairman.
Bàrí ti dé.
Jẹ́ wọn bí gbogbo yín la kí.
Bàrí máa dé. Ìkankan náà Sani.
Big London, Golden, Papi, Zaria, Jọ̀wọ́, ẹ̀sìn, gbogbo ẹ̀yin tó lú ọmọ ID, gbogbo yín la kí.
Gbogbo ẹ̀yin tó ṣòdì.
Iṣẹ́ tó ṣe, gbogbo yín la kí. Bàbá kàkà ọdún bá ọlọ́mọdé ọba jẹ.
Ẹ àti wọ̀tá àtomi.
Ọmọ yẹn, bisimilah, ẹni lè fúnná òkú wa láàrin ìṣẹ́jú mélòó?
Ìṣẹ́jú àbọ̀. Sàdáàlà náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Akí Aláàjì wa Táyé Kọ́rẹ́nsì.
Bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello, Allahu wa ra'ahu. Gbogbo wa kí a panupọ̀ ká ṣe gbólóhùn la ilaha illallah, ká ṣe mélòó, ká ṣe 33 lápapọ̀. Hadiyatan wasilatan wa rahmatan nazilatan maqrunatan ma'a ridwanillah ila ruhi ummina Alhaja Zina Abẹ́bí Ọmọtówó. Bismillahir Rahmanir Rahim. Wa ilahukum ilahun wahidun la ilaha illa huwa rahmanur rahim. Fa'lam annahu la ilaha illallah, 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 la ilaha Allah, la ilaha Ar-Rahmanu, la ilaha Ar-Rahim, la ilaha Al-Aziz, Al-Jabbar, Al-Mutakabbir, Al-Khaliq, Al-Bari'u, Al-Musawwir, Al-Ghaffar. اللهم اجعل ثواب ما قرأناه لك مثواها. اللهم اجعل قبرها روضة من رياض. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين، آمين، آمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúgbò fún àlùfáà wa líláfi láti inú àlùfáà wa sàdálà, Alhamdulillah. Náà gbogbo media ó yẹ ẹ lie down, please. All media, Ẹ bẹ̀rẹ̀, please.
ẹ bẹ̀rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ torí àwọn.
Bọ́mọ bá ṣe ń wò tìyá, wọ́n ní ẹ̀wò tìyá wọn má bí wọn. Ta ni wọ́n wò bẹ́ẹ̀ bá ṣẹ̀ mọ́ Àbẹ̀bí? Ìyá gẹ́gẹ́ ìyá yín ti lọ. Ìyá gẹ́gẹ́ náà ti tànú. Ájí mú ìbú ọmọ mi. Mú ìbú dì ní ọmọ mi Àyìnlá. Àmàlà kọ̀kẹ́ fẹ́yìn ṣe ọ̀rọ̀ rí ká mú wá sí. Báwa tàlù ayé ká ronú pàtàkì gbogbo tó wù wá lálẹ́ jẹ́ òkú ní ọ̀gbẹ̀yìn orúkọ wa torí lálá tó lókè wà lẹ́ni. Kí ni kàrún, kí ni parí gbogbo tí ń gùn ẹ̀ fẹ́ tán, ìwọ tí ń gùn náà padà lọ. Ìjòkó ilé tí bẹ́ẹ̀ nìkan pé ọdún kan ìyá wa bẹ́bí ẹni tí ń bọ̀ wá òye nìkan bẹ́ẹ̀ dandan yóò sì mú nǹkan nìkan. Ọlọ́run bá wá kẹ́ mọ̀mọ́ rẹ̀. Ẹ̀ sì tó sáámi gbogbo bí mo ti rí ọ̀dà bí orin ó sì jọ wákà, àmọ́ bí mo ti rí mọ̀ wọn náà.
So prayer Fidau ìyá wa Abibat Abẹbí Akínsọ̀yà àti gbogbo wa mọ̀ sí ìyá Olúọmọ. Ọlọ́lọ́ wa ṣe wà lórí ètò Fidau prayer ìyá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, grandma wa, ẹni tí gbogbo wa mọ̀ sí Àbẹ̀bí Akínsọ̀yà, gbogbo wa mọ̀ sí ìyá Olúọmọ. Lẹ́gẹ̀ẹ́ bí báyìí lọ́lọ́lùfẹ́ yín, àyànfẹ́ yín, ọdún ni wọ́n wọ̀ kí ṣàìmọ̀ fọlọ́kọ. Ìkan lára àwọn Fuji music ṣàgbà kan tí ẹ mọ̀ ní àwọn tiwa nìbàdàn, ọmọ Ìbàdàn, kí ni so?
Sósò ọ̀nìjà sósò àwọn náà gbọ́ àwa torí Olú Ọmọ èèyàn Àyìndé ọba Akínsànyà àríjẹ fún ìyànjẹ ẹni a bá jẹ́ nínú owó ẹ̀ nínú Àyìndé ẹ kú àṣẹyìndé màmá ọmọ àṣẹrú ẹ̀ fún ẹ̀yìn náà. Mo wá nítorí Olú Ọmọ Akínsànyà aláàánú wa láti Ìbàdàn láti ń gbowó lẹ́kọ̀ọ́, à ń gba sálárì àwọn àgbẹ̀ kọ́lọ́n jẹ́ Kẹ́mi Olú Ọmọ kókó fún wa sí fún wa.
Ìjẹ́ nígbà tí màmá wà láyé, ṣe bá wọn ní ìbáṣepọ̀ kọ̀ọ̀kan bíi ọmọ sí ìyá, ṣé ìbáṣepọ̀ yín dán mọ́ wọn àbí ẹ kàn máa ń wò wọ́n lókèrè bíi màmá ẹni tí ẹ máa ń fojú wò?
Mo dá màmá mọ̀, màmá dá mi mọ̀. Mo ṣeré fún màmá rí, mo dá màmá mọ̀, màmá dá mi mọ̀, sóò ló jẹ́ kí n wà á bílẹ̀ ni níbi kan mo ti ṣe rẹ́kọ̀dì fún màmá.
Kí lẹ lè sọ nípa iṣẹ́ gbàkọ̀ àti nǹkan gbàkọ̀ tí ọ̀gbẹ́ni Olúọmọ tó gbé kalẹ̀ lọ́jọ́ tó ní orúkọ màmá ẹ̀, torí ó ṣọ̀wọ́n láàrin ọmọ?
Sísítà má sọ̀rọ̀ jù, kéèyàn tó kọ́ mosque fún ìyá ẹ̀ Àyìndé, Ọlọ́run lẹ́lẹ́sàn, Ọlọ́run ló máa sọ Olú Ọmọ lẹ́sàn jù báyìí lọ. Because tí o bá dé mosque yẹn láyé pé bóyá gbogbo Nàìjíríà ló kọ́ àbí gọ́ọ̀mẹ̀ntì ló kọ́, Olú Ọmọ ló kọ́ mosque báyẹn lórúkọ màmá. Ọlọ́run jẹ́ ká rọmọ rè kó máa gbẹ̀yìn gbogbo wa.
Ẹ bá wa gbóhùn Ramadan sókè fáwọn olólùfẹ́ yín tó ń wò yín.
Salamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ kú gbẹ ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún báyìí.
Ara ohun ní kẹ́ gbé sókè, kò sọ̀rọ̀, ẹ sáré gbóhùn.
Inú àwẹ̀ la wà, inú àwẹ̀ la wà. Ó yà alájà sínú ta lọ Àbẹ̀bí mọ́dà Àyìndé tó dé Olú Ọmọ Àbẹ̀bí. Muslim ní kò yẹ kó lọ Àbẹ̀bí kìràkìtà kó lè jẹ́ Àbẹ̀bí sọlá lánàá bẹ́ẹ̀ ká.
Ọ̀rẹ́ tẹ́ ṣe sí.
سلام عليكم سنة نبيكم إجابتها فرد على كل مسلم إجابتها فرد على كل مسلم.
ما في الحياة بقاء ما
Àbáṣe bọ́lẹ̀.
الحمد لله.
A máa bẹ̀rẹ̀ program náà
Àdúpẹ́.
A máa bẹ̀rẹ̀ program náà báyìí.
Àdúpẹ́ àwọn ìdúró.
Ẹ jẹ́ fún mi ní program kan.
Ẹ dákun, ẹ fi ojú àgbo yìí lẹ̀ díẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.